Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹnẹ bàbá mi, ẹnẹ bàbá tèmi. Ẹ no, no, no. Kábíyèsí, kábíyèsí. Wọ́n bọ̀, wọ́n bọ̀, please, wọ́n bọ̀, please. Ẹnẹ bàbá mi. Kí ló ń ṣe? Worldwide. Worldwide.
Ọ̀túnba, ẹ jẹ́ ká, Ọ̀túnba, photograph láti bẹ̀ yẹn.
Ẹ bá kọ̀ fún wọ́n náà.
Ẹ ṣí bíbọ̀.
Ẹ lọ bá wa. Máa ṣe
Ẹ wá sẹ́yìn, ẹ wá sẹ́yìn.
Easy, easy.
Bí pé ó smart àbí pé na say dem go dey push you, you believe say you smart.
Move back, move back, move back,
Move, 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 move.
Ẹ move, ẹ má block.
Photograph.
Gbogbo wàhálà tẹ̀ ń sí
Kámẹ́rà, kámẹ́rà.
And also, yóò kí ni sọ̀rọ̀ bá.
Àlàyé yìí, ojú ti di báyìí o.
Ọba ẹgbẹ́ sọ̀rọ̀ ní ọkọ̀ lọ́wọ́ aṣẹ̀sán wa tí ó rẹ̀ dáadáa. Now, I recognize the presence of Dele Momodu. And let me just use that to extend my, because the paparazzi has covered my vision, I couldn't see more than that. Briefly, I commit to say a word about the Kenewe, the land of Eagle. And for those who care to know, Mefu is my father. I'm his cousin, precisely. Because the mother that gave birth to Ọba Alonge Akadi Adenugba is the same mother and father of father of Mefu that we are talking today. A jọ ń dáwọ́ ẹbí kan náà ni, inú ilé kan náà ni gbogbo wa ti jọ jáde. And fortunately, Baba Mefu, because I call him my baba, bàbá wọn, àwọn ọlọ́pàá ìsọdọ̀ bàbá Àkàdé Adénúgà. Ọba Àkàdé Adénúgà nífẹ̀ẹ́ bàbá wọn lè fẹ́ pé kò sí ibi tí wọ́n lè lọ bá tó máa dákẹ́, wọ́n dákẹ́ lé wọn lọ́wọ́ ni. Bí èmi àti wọn bá jọ fa wàhálà gbà máa sọ bàbá, má jẹ́ padà tó àwọn sí jọ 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 jọ, má sọ̀rọ̀ lọ́bẹ̀, má sọ̀rọ̀ lọ́bẹ̀, òótọ́ ni mo bá yẹ. And respectfully, we know how we settle ourselves. Regardless of people of Ago-Iwoye, because my people in Ago-Iwoye, they are wonderful. Wonderful in the sense that wọ́n kó sèmi àti àwọn bàbá Mẹ̀fú láì mọye ọ̀nà ọ̀tẹ̀. Lórí
Kò sóbìnrin kan tó tẹ̀lé wa.
Bàbá kan ṣíkẹ́jọ wọ sọ yẹn tó ń sọ tó wọn nínú ọ̀nà ilẹ̀ wọn.
Iṣẹ́ yẹn tí kìíní o.
And bá a ṣe jọ ṣe kínní títí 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 tí Ọlọ́run fi wọ́n sọ́dọ̀ nìyẹn. For those who cares to go and learn from Baba, Baba mi parọ́ and he's bold. Ẹni tí wọ́n bá ti ṣe ó ṣe ní ẹ̀rọ àwọn ẹ̀dá wa ṣe ní kì í ṣe.
Ṣe é kó dẹ̀ máa ṣe. Ilé ìlọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ìgbà bá níbẹ̀. He will not, yes, he will not tell you like ó wò sọ bẹ́ẹ̀. Bá ṣe ìgbà ló ti ṣe o. Bá ní bàbá pé ẹ̀ lẹ̀ sọ fún mi, ó yẹ kí ẹ pàṣẹ lẹ́nu àfọ à. Ṣùgbọ́n tó bí yá wa láti má dọ̀bálẹ̀. À ń dọ̀bálẹ̀ wọn sùn lẹ́sẹ̀. Family má tàbí ta. That's baba for you. Baba is upright. Ìdá. Lọ́rọ̀ bá dé tẹ́lẹ̀ mi bá sọ fún ẹ pé sẹ́ nígbà yìí wọ́n dá lóhùn sọ lè ṣe. Wọ́n á sàjẹ́ nígbà máa mọ fúnra mọ́ ẹni sọ́wà. And that's what happened. The next step, at the end of the day, the whole Àgọ́-Ìwòye and America, so everybody that want to do that thing. Whatever thing they want to do, Baba sọ pé kí lè fún lọ́wọ́ náà, kú lọ́wọ́ náà nìyẹn. And with that, with his weight behind me, and his logical approach to many things, the peace restored in Àgọ́-Ìwòye. As a matter of fact, if I didn't mention it, some people say, "Ah, kí ló dé tí kábíyèsí ò sọ?" The issue of my crisis that upon the palace, the old people wanted to put it on Ìmẹ̀fún. Bàbá dẹ̀ wá ní kẹ́ńpé, ó dẹ̀ búra fún mi pé òun ò mọ̀ pa, òun ò ní lóun ò mọ̀ pa ẹ̀. Wọ́n sọ létí òun o, ṣùgbọ́n mọ̀ ọ̀nà mẹ́. And that's Baba for you. And ibi tí bàbá yìí lọ, gbogbo alájẹgbèsè ẹ̀. Kò sí anybody tó lè lọ pẹ̀lú wa. Ìgbọ́n ká lè máa sọ pé Ọlọ́run ọba kò jọ̀ọ́, kó dárí ẹ̀ṣẹ̀ yìí. Bàbá ní kùdìẹ̀kudiẹ tó ṣe. Àbí bàbá yìí so upright. Orí bọ́ lọ. Bàbá kọ́kọ́ sí lọ́jọ́ màá tí ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bàbá sí mo ní ẹ má worry. Pé wọ́n ní kí bàbá lọ sọ pé lọ, mo ní kí ẹ má worry. Àìdí àlá fi fi rédíò sínú tí fún ọ̀nà. Bàbá wa lọ sí ìlú wọn, bàbá lágbẹ́ lọ sí. And wọ́n survive ẹ̀. Wọ́n survive ẹ̀. Èyí tó náà máa ní àwọn ọ̀wá, wọ́n ní kí n máa sọ fún kábíyèsí láti ọ̀dẹ̀dẹ̀ wá fún mi. Bí kí dẹ̀ ṣe fún agbára wọn mi. Agbára mi, èmi dẹ̀ lé mẹ́kú. Nílé wà wọ́n tó, dẹ̀ lé mẹ́kú ọ̀kadà. Àwọn ọ̀dà yìí. Kí Ọlọ́run kó dá bàbá lóhùn. Ẹ jọ̀ọ́, bàbá ti lọ, ẹ̀yin tó kù ẹ ṣe dáadáa. Kò sẹ́ni tí kò ní bára jẹ lọ́rọ̀. Òun lẹ́rìn, ẹ̀yin bàbá ti dá o. Talking of gbogbo àwọn tó wà níbí. Àwọn olórí náà mọ̀ pé the Mayegun of Yorùbá land wà bí ọmọ Mẹ̀fún ni. Àwọn ọmọ náà gbádùn Mẹ̀fún ju tèmi lọ. Lórí mo rántí ọdún kan tí Máyégún fún bàbá ní màálù, àṣìkà máa gbé màálù ẹ̀ lọ rí màálù ó rí ni. Ó ní sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa gbé màálù ẹ̀ lọ rí màálù yìí. Gàgàrà ni. Ṣùgbọ́n láti bàbá ẹ̀ lẹ̀ ní ti màálù ẹ̀. Tó bàbá ti lọ sí èmi eléyìí, èmi eléyìí máa ní ẹ̀tọ́ sí. Èmi kẹ́kẹ́ náà máa ń wẹ́n náà sọ̀rọ̀. Èmi ẹgbẹ́ àná rẹ̀. So, Mayegun is another grandson of Baba Mefun. And mo bèrè lọ́dọ̀ bàbá àwọn sọ ìṣẹ̀tọ́ náà tún mo tún bèrè lọ́wọ́ rẹ̀ tó ó ké o. Ìṣòro yìí pọ̀ lójú rẹ̀ because bàbá ti ṣe dáadáa lẹ̀, dáadáa náà làwọn rí. Ó dẹ̀ ti dandan pé kẹ́yìn kò dáa. Bàtó tó yẹ ṣe wẹ́ ẹlẹ́ẹ̀kan mo ní ẹ gbọ́dọ̀ pé mẹ́fù kótó, ẹgbẹ́ mẹ́fù kótó, kò máa kò ní gbọ́dọ̀ rọ̀ ìbá wẹ́ alẹ́ tí ojú ní fọ́kiri ọmọ ilé tìkìtìkì ni. May his soul rest in perfect peace. Thank you and God bless you.
Ladies and gentlemen, please, can I get a For His Royal Majesty, the Ebumawe of Ago-Iwoye. Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn máa lọ. Thank you so much, the Ebumawe of Ago-Iwoye. Wọ́n ti sọ tán, he has said it all. He has said it all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.